Mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Olódù ọmọ àrè, ìbà ẹ la kọ́kọ́ ṣe lónìí. Olódù ọmọ àrè, ọba tó dáyé tó sì dá ọ̀run, tó dá àwọn ọmọnìyàn tí ń bẹ nínú rẹ̀, ó dá ẹranko, bẹ́ẹ̀ sì rèé ó dá ohun gbogbo wípé gbogbo ẹ̀ kó máa wà ní ìlọ́po lọ́po. Olódù ọmọ àrè, èyí tó pé ká má sọ̀rọ̀ kẹ́yìn kọ̀ sí láǹfààní láti máa gbọ́ wa. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ sì kú ojúmọmọ láàárọ̀ tòní orí ètò wa Ojúmọ́ Aláyọ̀. Òun náà la wà báyìí, èyí tí ó tẹ̀ ń gbọ́ tẹ̀sí ń wò láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ wò ó, ọpẹ́ púpọ̀ náà ní ká máa dá lọ́dọ̀ Olódù ọmọ àrè, èyí tó fún wa láǹfààní láti dágbére lánàá ká tún padà wá bẹ̀rẹ̀ sí ní wúwúra wa lónìí lónìí o. Sọ́ní Sodiq Abiodun ń bàbá yùkẹ́yùkẹ́yìn náà rí ss rèé lórí afẹ́fẹ́. Ẹkún mọ̀ pé bàbá ti débẹ̀ yẹn lórí ètò wa Ojúmọ́ Aláyọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìròyìn ohun tó ti ṣẹlẹ̀ lánàá tẹ́lẹ̀ tó ti wá padà wá dìròyìn lónìí láó bẹ̀rẹ̀ sí ní mú kà fún yín. Ẹ̀já kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn kókó èyí tí ń bẹ nínú àwọn ìròyìn láàárọ̀ tòní lóní yàjóyàjó. Àkọ́kọ́ ìròyìn tí ń bẹ ń bẹ láàárọ̀ yìí, òun gangan ló ń sọ̀rọ̀ tó sì ń sọ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n máa kéde o wípé owó tòlótòló òun làwọn fún àwọn ọmọ Nàìjíríà lóṣooṣù, èyí tó pé wọ́n nílò ìrànwọ́, àgàgà àwọn ọmọ Nàìjíríà tí ìṣẹ́ tó ń tòṣì tó ń bá wọn fínra. Wọ́n pé 10,000 níye owó òun làwọn ń kó fún ilé kankan lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹ wò ó, iye owó yìí ẹ ó gbọ́, iye èèyàn tí wọ́n fún lówó ẹ ó gbọ́ láàárọ̀ tòní. Ẹ wá nǹkan fìdílé o, ṣé òótọ́ ni? Èní gangan lẹ́ ó mọ̀. Ìmí ètò bẹ́ńbí láàárọ̀ tòní, òun gangan náà tún sọ̀rọ̀ ó pé ẹ wò ó, ń bẹ̀ bá ń sọ wípé ẹ̀yin fẹ́ àlékún lórí owó oṣù, ẹ jọ̀ọ́, èlò gangan lèmi gangan tí wọ́n ń gbà o. Ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ń ṣe pẹ̀lú àwọn òṣìṣẹ́ ó máa sọ̀rọ̀ láàárọ̀ tòní, kódà ó sọye tóun gangan gbà. Ẹ fẹ́ mọye tí Chris Ngige ń gbà bí? Ẹ ó gbọ́, àárọ̀ tòní gan ló wà nínú ìròyìn èyí tí ń bẹ láàárọ̀ yìí lóní yàjóyàjó. Ìmí ètò bẹ́ńbí òun gangan ló ń sọ̀rọ̀ tó pé ẹni tó jẹ́ adarí fún àwọn ẹgbẹ́ kan, ìyẹn Ndigbo, èyí tí ń bẹ lápá gúúsù ìlà oòrùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó mà ti ń sọ̀rọ̀ ó pé ẹgbóṣùbà kárí láé, ẹ ṣe dànsákè fáláṣẹ Muhammadu Buhari, òun gangan ló fẹ́ràn ẹ̀yà Ìgbò jù, àmọ́ ẹ̀yin ò mọ̀, àwọn kan ń parọ́ lásán mà ní, ẹ má má dá wọn lóhùn. Ìròyìn òfegè òun gangan làwọn yẹn ń gbé káàkiri o. Ẹ wò ó, aláṣẹ Muhammadu Buhari tẹ̀rí yẹn, ó fẹ́ràn àwọn ẹ̀yà Ìgbò púpọ̀ púpọ̀, kódà òun fọwọ́ ọ̀tún ó fi ń fà wọ́n mọ́ra lójoojúmọ́ ni. Gbogbo ẹ̀ ń bẹ láàrọ̀ yìí nínú ìwé Vanguard èyí tó tì síta, ẹ ó sì láǹfààní láti gbọ́. Ìmí ètò jẹ̀yọ́ ń bí òun gangan ló ń sọ̀rọ̀ tó pé Peter Obi, ìyẹn Pétérò láti ẹgbẹ́ òṣèlú Labour Party, ó pé ẹ má má dáhùn èèyàn lóhùn, èmi kẹ̀, èmi ò máa jókòó pọ̀ pẹ̀lú Bọ́lá Ahmed Tinubu, aláṣẹ tuntun àṣẹ̀dìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, irọ́ tùlùtùlù kan ń lọ lóde, ẹ má dá wọn lóhùn, àwọn onírọ́ wọ́n ti bẹ̀rẹ̀, àwọn tó yẹ pé wọn ò ní gbọ́ wọn yóò bẹ̀rẹ̀ sí ní sọ káàkiri. Ẹ wò ó, Pétérù ó sọ̀rọ̀ láàárọ̀ yìí, ẹ fẹ́ gbọ́ tí Pétérù sọ àbí? Ẹ ó gbọ́ dáadáa, ẹ ṣàwọn nǹkan fìdílé láàárọ̀ yìí. Èmi ètò bẹ́ńbí tó ń sọ wípé ẹ jèbùrẹ́ awo olùgbẹ̀bẹ̀.
Ẹni tó jẹ́ gómìnà ti ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́lọ́wọ́, ìyẹn Adeleke, ó mà ti bẹ̀rẹ̀ sí ní bẹ àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun wípé ẹ dáríjì ìjọba èyí tó lọ, ẹ dáríjì ìjọba èyí tó ti ń bẹ nípò lórí pé àṣìjàdà tó fún ẹ̀yin òṣìṣẹ́, àmọ́ síbẹ̀síbẹ̀ ẹ jẹ́ jọ fọwọ́sowọ́pọ̀. Ẹ ó gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ tí gómìnà Adeleke tí bàbá sọ láàárọ̀ tòní. Èmi ìtújẹyọ̀ ń bí tó ń sọ wípé èbùrẹ́ náà lẹ́ ó jẹ́, ẹ jèbùrẹ́ awo olùgbẹ̀bẹ̀. Gómìnà ti ìpínlẹ̀ Ebonyi, Umahi, òun náà máa sì bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀, ó pé ẹ wò ó, ẹ jẹ́ ń ṣe bí aláṣẹ Muhammadu Buhari ti ṣe ṣe. Ẹ̀yin òṣìṣẹ́ pátápátá, ẹ̀yin ará ìlú ní ìpínlẹ̀ Ebonyi, ẹ dáríjì mi o, mo mọ̀ wípé mo ti ṣẹ̀ sí yín díẹ̀ tó kù kí n máa lọ láìpẹ́ láì jìnnà, ẹ ṣáà dáríjì mí, ẹ má wò wá mi o. Ẹ wò ó, èbùrẹ́ òun gangan ni kẹ́ jẹ, kẹ́ sì jẹ́ bí awo olùgbẹ̀bẹ̀. Àárọ̀ tòní lẹ́wù gbọ́ bí bàbá ti ṣe bẹ àwọn tó ń jẹ́ ọmọ ará ìlú ìyẹn ní ìpínlẹ̀ Ebonyi ń bọ̀ láàárọ̀ tòní dẹ̀dẹ̀dẹ̀. Wọ́n pé orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ọmọ Nàìjíríà èyí tí ń bẹ ní orílẹ̀-èdè Sudan tí wọ́n fọkọ̀ kó lọ sí orílẹ̀-èdè Egypt, wọ́n pé ẹ wò, wọ́n ti fàyè sílẹ̀ fún wọn láti wọlé sọ bí elékùrọ́ sínú orílẹ̀-èdè Egypt. Ìyẹn ni pé wọ́n ti ṣílẹ̀kùn fún wọn o wípé ó yá, ẹ máa wọlé bọ̀. Wọ́n pé èyí ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí aláṣẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ó mú fóònù rẹ̀ ló bá pé ẹ ló aláṣẹ lórílẹ̀-èdè Egypt, ẹ sì ṣàánú wa, ẹ gbà wá, ẹ rà wá kalẹ̀, ẹ má jà gbógun lọ. Níbẹ̀ lọ ti padà sílẹ̀kùn pé ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ti pẹ́ ń ta jù, ó yá, ẹ máa bọ̀, ẹ máa wọlé bọ̀, ẹ máa bọ̀ wá. Ẹ wò ó kúlẹ̀kúlẹ̀ ń bó ti ṣe wáyé láàárọ̀ tòní lájọ láǹfààní láti bẹ̀ sí tún palẹ̀ rẹ̀ láàárọ̀ yìí o. Ìmí tó jẹyọ̀ tó pé ẹ wò ó, ìṣẹ̀lẹ̀ láabi kan wáyé o ní bùgọ́ńbẹ̀. Wọ́n pé ní orílẹ̀-èdè Sudan, àwọn ọmọ Nàìjíríà tí wọ́n wọkọ̀ tí wọ́n pé ẹja tètè máa sá lọ o, ẹ wò ó, nǹkan kan ò gbọdọ̀ ṣe wá. Wọ́n ní pé láàrin àwọn ọkọ̀ tí wọ́n wọ̀ yìí, ọkọ̀ kan ṣàdégbaná ló di gbòà. Kí ló ṣẹlẹ̀ gangan? Ń bá òun ṣe wáyé? Ǹjẹ́ ẹnikẹ́ni farapa ń bẹ̀? Àbẹ́nikẹ́ni tẹ̀ bá ìṣẹ̀lẹ̀ yìí lọ? Gbogbo ẹ̀ làwọn mú bọ̀ wà fún yín bẹ̀ láàárọ̀ tòní o. Ó yá, láàárọ̀ yìí bákan náà, a ò tún ní dákẹ́ o. Ní ìpínlẹ̀ Kogi, àwọn ọ̀yá ọ̀pàkẹ́ ọ̀làkẹ́, àwọn àjẹ́ àti àwọn tó jẹ́ pé oṣó tún ni wọ́n tó jẹ́ funfun, tẹ́ pé funfun ni wọ́n ń wọ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Wọ́n pé Dino Melaye o, ẹ̀ẹ́mélòó la pè ẹ́, dọ́dọ̀gbọ̀n ni kó wá fi tiwa ṣe. Àwa màmá ọ̀làkẹ́, àwa bàbá ọ̀pàkẹ́, dọ́dọ̀gbọ̀n ni kó fi tiwa ṣe. Ó bá yẹ pé lóòótọ́ ló fẹ́ wọlé sọ bí elékùrọ́ ní ìpínlẹ̀ Kogi, wò ó, tètè wá kí wa, wá yọjú sí wa o, àwa gangan lọ́láyé. Ẹ wò ó, àwọn màmá tó láyé, àwọn bàbá tó láyé, wọ́n ti ń pè Dino Melaye. Gbogbo ẹ̀ ń bọ̀ láàárọ̀ tòní. Ẹ ó láǹfààní àti gbọ́ ohun táwọn bàbá tó láyé, tóhun táwọn màmá tó láyé tí wọ́n sọ láàárọ̀. Dino Melaye, wọ́n ń pè ẹ́ ní ìpínlẹ̀ Kogi, lọ́ọ̀rẹ́ dáhùn lóhùn bẹ́ẹ̀. Ìmí ètò bẹ́ńbẹ́ láàárọ̀ yìí tó ń pè ọ̀gá àgbà fún àjọ elétò òdìbò tẹ́lẹ̀ rí kan, èyí tí wọ́n pè kí bàbá lọ́ọ̀rẹ́ rọ́kúnlé, ìyẹn Ari Yunusa o. Wọ́n pé bàbá, ẹ tètè máa bọ̀, ẹ wá sọ̀rọ̀ o. Àwọn ọlọ́pàá àjọ DSS wọ́n mà ti pé bàbá Yunusa Ari o wípé bàbá, ẹ má kọ̀ lọ wábì kan lọ rè jókòó sí, ọ̀rọ̀ ń bẹ nílẹ̀ tẹ́ ṣàlàyé fún wa lórí pé ìdí gan tẹ́ fi padà kéde Binani gẹ́gẹ́ bí ẹni tó wọlé sọ ọ́ bí èlékùrọ́ ṣe ṣe ẹ̀yin ni. Ẹ wò ó, gbogbo ẹ̀ làwa fẹ́ gbọ́ lẹ́nu yín láìpẹ́ láì jìnnà. Wọ́n pẹ́ ní ìpínlẹ̀ Ògùn, kọ́lọ̀ mọ́mà jẹ́ kárí wàhálà tó ń ta àṣìta ìbọn mà ní ẹ ṣàmì ẹ̀ ẹ̀ tún gbé tán ẹ̀mí. Ẹ wò ó, ọdẹ kan rèé ló ṣàdédé yìnbọn pa ọdẹ ẹgbẹ́ rẹ̀ lákòókò táwọn méjèèjì fẹ́ yìnbọn fún ẹran ìgalà kan nínú igbó. Èyí bani lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀. Gbogbo ẹ̀ ń bọ̀ láàárọ̀ tòní. Ẹjẹ́ tètè lọ sókè lọ́nà kálọ̀rì ìrókò mọ́ ohun tàǹtà bàbá lọ bá bọ̀, ẹjẹ́ wò lọ lóní sàn sàn láàárọ̀ tòní.
Ìṣẹ̀lẹ̀ ńlá. Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ lálẹ́ yóò.
Gbáǹkó.
Gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lẹ́tò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀, ẹ kú jókòó, ẹ lẹ́ńbẹ̀yẹn o, ẹ sì kú ojúmọ́ láàárọ̀ tòní. Ẹ wò ó, ẹ jẹ́ àtẹ̀wájú pẹ̀lú àwọn èyí tá a ti ń mú kà fún yín láàárọ̀ tòní. Ẹ jẹ́ àtètè wà bala ibi tá a ti ń mú ròyìn kà fún yín lónìsàn láàárọ̀ tòní. Sọ́ní Sodiq Abiodun ń bàbá yùnkẹ́yùnkẹ́yìn náà rèé, àjọ gbádùn ara wa dọ́bà ni o. Ó yá, ṣẹ́rí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, àwọn gangan lọ́wọ́ kọ́kọ́ náwó sókè láàárọ̀ yìí tó sì kọ́kọ́ sọ̀rọ̀ wọ́n pé ṣẹ́rí iye owó tòlótòló, ìyẹn 10,000 náírà, òun làwọn máa ń san o fáwọn òṣìṣẹ́, àgàgà àwọn tí ò tẹ̀ kí ń ṣe òṣìṣẹ́, àwọn tó jẹ́ pé ìyà ń jẹ lójú méjèèjì lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àwọn ará ìlú. Ìjọba orílẹ̀‐èdè wa Nàìjíríà wọ́n mà ti fọ̀rọ̀ léde wọ́n pé ṣẹ́rí àwọn ará ìlú tí ò lówó lọ́wọ́ tó yẹ pé ó kù díẹ̀ káàtó fún làwọn fún ní 10,000 náírà níye owó yìí. Wọ́n pé àwọn ọmọ Nàìjíríà táwọn sì ń kówó yìí fún, wọ́n mà ti yọ ìwọ iye owó èyí tí ó tó bíi mílíọ̀nù 1.6 níye o. Ìjọba àpapọ̀ látẹnu ẹnu ọ̀gá àgbà alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn òṣìṣẹ́ nílẹ̀ wa Nàìjíríà, Chris Ngige, bàbá sọ̀rọ̀, ó pèsè rí ìjọba aláṣẹ Muhammadu Buhari, àwọn mà tún kówó tòlùtòlù síta, òye owó tó tó 10,000 náírà fún ilé kankan. Kódà ilé tẹ̀sí rí yìí, ńgbà tá a kà á, tá a ṣe ìṣirò rẹ̀, ó mà tó mílíọ̀nù 1.6 níye. Ẹ̀rí pé ìjọba aláṣẹ Muhammadu Buhari, bàbá ń gbìyànjú o. Ẹ̀yìn tó jẹ́ Chris Ngige tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn òṣìṣẹ́, bàbá ló sọ̀rọ̀ yìí lánàá lákòókò tí wọ́n ṣe àyájọ́ àwọn òṣìṣẹ́ lánàá lánàá o. Ó sọ̀rọ̀ yìí jáde lólùwà Àbújá lánàá ọjọ́ Ajé. Ó pe aláṣẹ Muhammadu Buhari láti ọdún 2016 ní bàbá mà ti gbé iṣẹ́ kan kalẹ̀ lórí wípé ṣẹ́rí àwọn tí wọn ò ní rí jẹ, tí wọn ò sì rí mu, tí wọ́n sì tó bíi 32.6 mílíọ̀nù níye ní àwọn ilé pátápátá lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Òpè ìṣẹ̀lẹ̀ àwọn ọmọ Nàìjíríà tí yà ń jẹ, wọ́n pọ̀ púpọ̀, àwọn ò sì lè kà á tán o. Ṣẹ́rí láwọn ìlú ìlú pátápátá tó fi dé lu Àbújá làwọn kà wọ́n sí, àwọn sì rí wípé ṣẹ́rí ẹbí bíi mílíọ̀nù 1.6 níye làwọn bẹ̀rẹ̀ sí ní kó owó tó tó owó fún o. Ilé kankan làwọn fún wọn ní 10,000 náírà. Ṣe rí pé a gbìyànjú, ẹ pàtẹ́wọ́ fún wa pàápàá. Ìjọba aláṣẹ Muhammadu Buhari látọdún 2016, à ń ṣiṣẹ́ púpọ̀ o, à ń fún ọmọ Nàìjíríà lówó, ìyà ò jẹ wọ́n. Ṣe rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wá ń sọ̀rọ̀ wípé àṣìṣe tó ẹgbẹ́ kọ́lọ́rẹ̀ gbẹnu wọn dákẹ́. Ẹ̀ń tó jẹ́ Chris Ngige ó sọ yìí jáde o, ó pé kódà àwọn ìpínlẹ̀ bíi 24 níye ló ti bẹ̀ sí fún wa nílẹ̀ báyìí pé ṣe rí ilẹ̀ yìí, ẹ tètè fi kọ́ ilé fáwọn òṣìṣẹ́. Kódà ṣe rí ilé yìí tó jẹ́ pé àwọn ti yàwó tòlùtòlù kan sọ́tọ̀, ìyẹn 200 bílíọ̀nù níye, láti rí pé àwọn bẹ̀rẹ̀ sí ń ṣiṣẹ́ lórí rẹ̀. Kódà àwọn ìpínlẹ̀ bíi Enugu, Nasarawa, Delta, Kano àtàwọn míì ló ti jàǹfààní àwọn ilé tá à ń sọ yìí o, ìyẹn àwọn òṣìṣẹ́ wọn níbẹ̀. Ẹ wò ó, ẹ gbóṣùbà kárí láì fún ìjọba aláṣẹ Muhammadu Buhari, ẹ pàtẹ́wọ́ fún bàbá pa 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 ń bàbá ṣiṣẹ́ púpọ̀ púpọ̀. Àwọn ọmọ Nàìjíríà tí wọ́n tó mílíọ̀nù 1.6 níye, bàbá ní bàbá máa ń fún lówó tó sì ń fún ilé kankan ní 10,000 náírà. Aláṣẹ Muhammadu Buhari bàbá sọ yìí síta o látẹnu alákòóso fọ́rọ̀ tó ń ṣe pẹ̀lú àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Chris Ngige. Ǹjẹ́ yìí gbowó bí? Ẹ wò ó, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ń bẹ láàrọ̀ yìí nínú ìwé ìròyìn Punch, òun gangan ló Punch ẹ̀ síta.
Ó yá, ẹjẹ́ tún tẹ̀wájú lẹ́yìn tí Chris Ngige ti sọ̀rọ̀, tó ti sọ wípé owó tòlùtòlù mílíọ̀nù mílíọ̀nù ìyẹn gangan làwọn ná níbi tí àwọn ti bẹ̀rẹ̀ sí fún àwọn ọmọ Nàìjíríà ní 10,000 náírà níye nílé kankan, ló ti pé ẹ jọ̀wọ́, èlò gangan lòun gan wá ń gbà o. Ṣẹ̀rí òun tóun jẹ́ òṣìṣẹ́ ìjọba, tóun tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, owó òun ò mọ̀ mọ́ 1,942,000 náírà níye nìkan lòun ń gbà. Ẹ kàn ń sọ wípé àwọn táwọn jẹ́ alákòóso àwọn máa ń gbowó mà ní ṣíọ̀ kẹlẹ́bẹ̀, àwọn ò tí ì gbowó púpọ̀ o, owó àwọn ò mà tó nǹkan kan. Ẹ̀ń tó jẹ́ Chris Ngige ó sọ̀rọ̀ yìí jáde lákòókò tó ń sọ̀rọ̀ lórí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà àti owó èyí tó kéré táwọn òṣìṣẹ́ sọ pé àwọn ń gbà. Ẹ wò ó, ẹ má dára yín láàmú, bó bá jẹ́ pé mi gan láǹfààní láti tòwó síta ni ìǹbá bẹ̀rẹ̀ sí ní tẹ̀wó kí n lè máa lówó sápò dáadáa, àmọ́ báǹkì àpapọ̀ nìkan ló láǹfààní láti tẹ̀wó. Ṣẹ̀rẹ̀ tó tún jẹ́ mínísítà fọ́kàn tó ní ṣe pẹ̀lú owó ìnáwó Nàìjíríà, òun gan ò láǹfààní láti pé òun fẹ́ tẹ̀wó, owó díẹ̀ gangan lòun náà ń gbà. Ẹ wò ó, a pọ̀ níbẹ̀ o, àwa tá jẹ́ òṣìṣẹ́ ìjọba náà, ojú wa ń rí màbo, ó sì ń rí tòlòtòló ń bẹ̀. Ẹ wò ó, owó tèmi gan gbà òótọ́ nǹkan kan, àjọ máa faradà ni o, àyè mọ́ láàjọ máa fi ṣe. Chris Ngige ó sọ yìí jáde, ó pé owó tóun náà ń gbà kò tó nǹkan kan, kódà àwọn tó tún jẹ́ tó ń ṣiṣẹ́ pẹ̀lú òun àmúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì, òun á tún fún wọn lówó ń bẹ̀. Ẹ wò ó, Ọlọ́run ṣáà máa ṣàánú wa ni, ẹjẹ́ àjọ máa yí mọ́ lọ́nbẹ̀ o. Chris Ngige ó sọ yìí jáde, owó táwọn ń gbà kò wọ mílíọ̀nù 1 náírà. Ó yá, lóní pápápá, ẹjẹ́ ń tètè kọjá lọ sápá gúúsù èyí tó ń bẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn gúúsù ìlà oòrùn ilẹ̀ wa Nàìjíríà o. Wọ́n pé níbẹ̀ lẹ́ni tó jẹ́ adarí fún ẹgbẹ́ Ohanaeze Ndigbo èyí tí ń bẹ lápá gúúsù ìlà oòrùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, olóyè Emmanuel Iwuanyanwu, bàbá mà ti sọ̀rọ̀, ó pé ẹ wò ó, gẹ́gẹ́ bí ààrẹ tuntun fún ẹgbẹ́ Ohanaeze Ndigbo, mo fẹ́ sọ fún yín gbogbo ẹ̀yin ẹ̀yà Ìgbò pátápátá, aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà Muhammadu Buhari òun gangan ló fẹ́ràn ẹ̀yà Ìgbò jùlọ láàrin gbọ́n àwọn aláṣẹ pátápátá tàti ní lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ má má jẹ́ ń parọ́ fún yín. Ẹ wò ó, bí iná bá ń jó, bí bá sọ fún mi pé iná ń jó, ẹ tètè ń gbé kí n lọ bẹ̀ sí bá yín lọ kéwù rẹ̀ wá. Inú èyí ń jó lórí púpọ̀ púpọ̀, ewu rẹ̀ sì rèé o. Aláṣẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ìyẹn Muhammadu Buhari ó mà nífẹ̀ẹ́ sí ẹ̀yà Ìgbò púpọ̀ púpọ̀. Ó yá, fún àpẹẹrẹ, Iwuanyanwu mú jáde, ó pèsè rí àwọn ojúnà àgàgà àwọn afárá èyí tí ń bẹ tó jẹ́ ti Niger Bridge ọ̀ní aláṣẹ Muhammadu Buhari ló ṣe fún àwọn ẹ̀yà Ìgbò. Kódà ó tún ṣe ojúnà tí ń bẹ ní Enugu Port Harcourt àtàwọn iṣẹ́ míì pátápátá. Ṣẹ̀rí ìjọba ìpínlẹ̀ Imo, àwọn kan gbóṣùbà kalẹ̀ láì fún ẹni tó jẹ́ aláṣẹ Muhammadu Buhari, àmọ́ nǹkan kan ṣoṣo èyí tó àwọn nílò níbẹ̀ ni wípé káláṣẹ Muhammadu Buhari kó ṣàjọ́ kó tètè fi Nnamdi Kanu lẹ̀ fún òun o, kó tí àti ẹ̀múlẹ̀ òun lọ́wọ́ pé ó yá gbà màmúlọ́lé. Ṣẹ̀rí Nnamdi Kanu òun yóò rí pé kò fa wàhálà tàbí rògbòdìyàn kankan, orílẹ̀-èdè Nàìjíríà kò ní sí wàhálà ńbẹ̀ o. Àmọ́ aláṣẹ Muhammadu Buhari, nǹkan ẹ̀kan ṣoṣo tá a nílò lọ́dọ̀ yín ni pé ẹ tètè fún mi ní Nnamdi Kanu kí n máa múrelé. Àmọ́ síbẹ̀síbẹ̀, ṣẹ́rí àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá lọ́kàn ń ba orúkọ aláṣẹ Muhammadu Buhari jẹ́, kò ń ṣe pé ó kẹ̀yìn sí ẹ̀yà Ìgbò. Aláṣẹ tẹ̀rí yẹn ó fẹ́ràn ẹ̀yà Ìgbò, àtọwọ́ ọ̀tún àtọwọ́ òsì ló fi ń fà wọ́n mọ́ra, kò tá wọ́n dànù rí. Iwuanyanwu ààrẹ tuntun fún ẹ̀yà Ìgbò òun ló sọ yìí jáde, ń bẹ láàrọ̀ yìí nínú ìwé ìròyìn Vanguard èyí tó wà lóde ẹ̀mú yòókù ẹ̀ka lákàgbádùn. Ó yá, ẹ jẹ́ ń tètè lọ sọ́dọ̀ ẹni tó jẹ́ òǹdùpò sípò ààrẹ tẹ́lẹ̀ rí látinú ẹgbẹ́ òṣèlú Labour Party lákòókò tètò ìdìbò wáyé lọ́dún 2023 tá a wà yìí, Ṣẹ̀rí Peter Obi, ìyẹn Pétérò, bàbá mà ti sọ̀rọ̀, ó pé ẹ̀yin ọmọ Nàìjíríà gbogbo, ìbò lè tí yín wà, kí lẹ̀ fi ń ṣe ṣèbẹ́ fi ń gbọ́ràn kú ni.
Ẹ má má dáwọn ọkọ̀ lóhùn, àwọn olónímàrímà sọ àwọn jẹ́ pé ohun tójú mi ò tó tójú wọn ò sì rí, wọn yóò bẹ̀ sí ní fẹnu wọn sọ. Irọ́ pátápátá gbu òun ló ń pa káàkiri, ìròyìn òfegè òun ló ń fi síta fún yín láti bẹ̀ sí ní gbọ́ o. Ẹ wò ó wípé òun lọ rí jókòó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú Bọ́lá Ahmed Tinubu, aláṣẹ tuntun àṣẹ̀ṣẹ̀dìbòyàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Irọ́ pátápátá gbu ni, àti fọ́nrán àti àwọn àwòrán tẹ̀ ń rí yẹn, irọ́ mà ní. Àwọn kan kan wà wọ́n kàn fẹ́ bọ̀ òun lo kọjá lásán ni. Bóun ti ṣe wà yìí, òun ò tí ì kúrò wípé òun yóò gbọ́ ohun tó jẹ́ tòun, ẹ̀tọ́ òun tó fi dòun gẹ́gẹ́ bí aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà tó yẹ kó òun gbà lẹ́yìn ìgbà tí tòdìbò wáyé lóṣù kejì ọdún tí a wà yìí. Ẹ wò ó, òun sì máa gbà á, òun ò tí ì dákẹ́ o. Bẹ́ẹ̀ bá gbàgbé, àti Peter Obi tóun ti Àtíkù Abubakar lọ ti jọ pé ẹ wò, àwọn ò ní jókòó láti bẹ̀rẹ̀ sí ní wòran o. Níbẹ̀ ni Peter Obi ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá rí fọ́nrán, bẹ́ẹ̀ bá rí àwòrán, ẹ má dá àwọn èèyàn lóhùn. Àwọn kan tó yẹ pé wọ́n fẹ́ràn láti máa gbé káàkiri ni wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé síta o wípé òun ti lọ rílẹ̀ díà púpọ̀ pẹ̀lú Bọ́lá Ahmed Tinubu lórílẹ̀‐èdè Nàìjíríà. Peter Obi tún tẹ̀wájú, ó pèsè láwọn àti Láwí kan àwọn ìkẹyàn ló ṣàdédé dáhùn dúró lákòókò èyí tí òun lọ sí orílẹ̀-èdè Bìrìtìkó wípé òun fẹ́ lọ rèé jẹ́ ìgbádùn níbẹ̀, tí wọ́n sì ṣe kíni, tí wọ́n sì fi ọwọ́ òfin mọ́ òun níbẹ̀. Ṣẹ́gi àwọn ìkànnìyàn lórílẹ̀-èdè Nàìjíríà lọ́bẹ̀ sí ń dẹ pápẹ́lẹ̀ fóun o, àmọ́ òun mọ̀ síbẹ̀síbẹ̀ wípé Olódùmarè ó mà jù wọn lọ o. Ẹ wò ó, mi ò jókòó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú Bọ́lá Ahmed Tinubu, aláṣẹ tuntun àṣẹ̀dìbò lórílẹ̀-èdè wa Nàìjíríà, mo dẹ̀ sì máa gba ẹ̀tọ́ mi padà láìpẹ́ láì jìnnà. Ó yá lóní pápápá láàárọ̀ tòní, ẹjẹ́ àti lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun. Níbẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kọrin wípé ẹ jèbùrẹ́ àwọ̀ olùgbẹ́bẹ̀ o. Ẹ wò ó, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ìyẹn Adémọ́lá Adélékè ó ti bẹ̀rẹ̀ sí ní kọrin láàárọ̀ tòní. Ó pé kí àwọn òṣìṣẹ́ jèbùrẹ́, kí wọ́n jẹ ìbùrẹ́ o. Ó pé kí wọ́n tètè dáríjà wọn lórí àwọn ìwà kan èyí tí ìjọba ti wù sí wọn sẹ́yìn sẹ́yìn. Gómìnà Adeleke ló bẹ̀rẹ̀ sí ní sọ fáwọn òṣìṣẹ́ wípé ẹ tètè fọwọ́sowọ́pọ̀, ẹ jẹ́ a jọ ṣiṣẹ́ pọ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ jẹ́ kí ìrẹ́pọ̀ wáyé. Ọdún 23 tí a wà yìí, ẹ jẹ́ kí a rí pé ìdàgbàsókè ló wáyé fún ìpínlẹ̀ Ọ̀ṣun. Ibẹ̀ ni gómìnà ti ń sọ̀rọ̀ lákòókò tí wọ́n ṣe àyájọ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó pé ẹ̀yin òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun o, ètí yìí mélòó ń bo lẹ́wà, ẹ wò mí ò ní gbàgbé yín tí pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ lẹ̀ ń ṣe láti pé ìdàgbàsókè ó tètè jẹyọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Èmi rí yín, ń bá àwọn kan bá ti sọ pé àwọn ò rí yín, èmi mọ̀ yín, ń bá àwọn kan bá ti sọ pé àwọn ò mọ̀ yín. Iṣẹ́ tẹ̀ ń ṣe láti ọjọ́ ìwá ó ti fa ìdàgbàsókè púpọ̀ púpọ̀ fún ìpínlẹ̀ Ọ̀ṣun. Àfẹnibà fẹ́ parọ́ nìkan ló kù. Ẹ wò ó, mo gbé fún yín dànsákì yín o. Ẹ wò ó, níbẹ̀ ní gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ti bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó di mímọ̀ wípé ṣẹ́gi lẹ́yìn òkùnkùn ìbírímù tẹ̀rí yẹn, ìmọ́lẹ̀ ṣì ń bọ̀ wá tàn. Ẹ̀yin ṣe àbẹ̀ sí máa ṣiṣẹ́ dáadáa gẹ́gẹ́ bí òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ dáríjì wá àwọn ìjọba tó ti lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n hu ìwà kò tọ́ sí yín, ẹ dáríjì èmi náà o bí n bá ti wà kò tọ́ sí yín. Àmọ́ síbẹ̀síbẹ̀ ìdàgbàsókè ìlọsíwájú fẹ́yìn òṣìṣẹ́ gangan làwa náà ń wà. Àìgbáyégbádùn yín ohun gangan ló jà wá náà lójú lógun. Adeleke sọ̀rọ̀ yìí jáde lákòókò tó ń bá àwọn òṣìṣẹ́ ṣe àyájọ́ lánàá lánàá. Ó pé ẹ wò ó, inú mi dùn wípé mo wà pẹ̀lú yín, àmọ́ síbẹ̀síbẹ̀ ṣẹ́rí owó oṣù yín yẹn à ní máa fi dá yín lágara. Ẹ gbádùn wa, ìjọba Adémọ́lá Adeleke, ẹ gbádùn rẹ̀ dáadáa dọ́bà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó yá, ẹ jẹ́ á tètè lọ sí ìpínlẹ̀ Ẹ̀bọ̀nyì bákan náà o. Wọ́n pe ṣẹ́rí gómìnà èyí tí ń bẹ ní ìpínlẹ̀ Ẹ̀bọ̀nyì, Dave Umahi, òun náà bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀. Ó pé ẹ wò ó, ẹ̀yin ará ìpínlẹ̀ Ẹ̀bọ̀nyì o, èmi rèé lórí ìkúnlẹ̀, mo ti ń bẹ̀bẹ̀. Ẹ kú mọ̀ wípé ọmọdé tẹ̀rí yẹn kò mà lè ṣe kó mẹ̀kọ́ jẹ kó má mà rà lọ́wọ́. Ẹ wò ó, David Umahi, Dave Umahi, ó ti bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀. Ó pé ẹ dáríjì mí, ẹ jèbùrẹ́ awo olùgbẹ̀bẹ̀, bí bá ti tẹ̀yìn lójúmọ́lẹ̀, bí bá ti tẹ̀yìn lẹ́sẹ̀ mọ́lẹ̀, bí bá ti kọjá àyè mi, ẹ tètè ṣe ìdáríjì fún mi. Dave Umahi ó pé òun fẹ́ tọrọ ìdáríjì gẹ́gẹ́ bí aláṣẹ Muhammadu Buhari náà ṣe ti tọrọ ìdáríjì ní orílẹ̀-èdè wa Nàìjíríà ní ìgbà tó kù díẹ̀ kí sáà aláṣẹ Muhammadu Buhari kó lọ́ọ̀rẹ́ tẹni gbogbo lórílẹ̀-èdè Nàìjíríà. Ó pé ẹ̀yin ará ìpínlẹ̀ Ẹ̀bọ̀nyì o, ẹ tètè bá mi ṣe ìfọwọ́tì pẹ̀lú ìrànlọ́wọ́ fún gómìnà èyí tí ń bọ̀ lọ́nà, Ìyẹn Francis Ogbonna Nwifuru. Ó pé ẹ wò ó, ṣíṣe ìrànwọ́ fún gómìnà yìí èyí tí ń bọ̀ lọ́nà yóò jẹ́ kí ìdàgbàsókè kó tètè bá ìpínlẹ̀ Ebonyi o. Níbẹ̀ ló ti ń jẹ́ kó di mímọ̀ wípé inú òun dùn ó wípé Honourable Francis Ogbonna Nwifuru òun gangan ló wọlé sọ bí elékùrọ́, òun sì mọ̀ wípé yóò ṣe gudugudu méje tóun ti yàyà mẹ́fà. Ló bá bẹ̀rẹ̀ sí ní bẹ Nwifuru wípé ibi tí mo fi ọ̀rọ̀ tì sí ibẹ̀ gangan ló fi tẹ̀síwájú wípé ó ṣe dáadáa gẹ́gẹ́ bí gómìnà èyí tí ń bẹ ní ìpínlẹ̀ Ebonyi. Ẹ̀yin ará ìpínlẹ̀ Ebonyi o, ẹ fàdúrà ẹ fi ràn gómìnà tuntun tí ń bọ̀ lọ́nà lọ́wọ́. Ẹ wò ó, ìdàgbàsókè ń bọ̀ lọ́nà láìpẹ́, a ò ní jókòó ká máa wòran kí gbogbo rẹ̀ bẹ̀ sí máa wá sílẹ̀ o. Ẹ wò ó, ní ìpínlẹ̀ Ebonyi a ó ṣiṣẹ́ ń dáadáa púpọ̀ púpọ̀ kí nǹkan lè dá ń bẹ̀ o. Ẹ wò ó, Dave Umahi òun náà bẹ̀bẹ̀, ó ń rán bàbà, ó pé ẹ jèbùrẹ́, ẹ dáríjì mí, àdúrà yín gangan mo nílò, mo ti lo ọdún èyí tí ẹ kí n lò nípò, inú mi sì dùn wípé mo wá, mo sì ti ń lọ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tí mo ti ṣe sẹ́yìn. Ìyókù ń bẹ nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ tòní. Ó dá láàárọ̀ yìí bákan náà mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ sáwọn ọmọ Nàìjíríà èyí tí ń bẹ ní orílẹ̀-èdè Egypt. Ẹ gbọ́ kí ló ṣẹlẹ̀ gọ́ńbẹ̀, à ń bọ̀ ó, a ó mú wá fún yín. Ẹ jẹ́ àkọ́kọ́ lọ sókè lọ́nà kálọ̀rì òkú mọ́ tàǹtà, à ń bọ̀.
Wà ọba dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà, ó yá ẹjẹ́ àtẹ̀wájú pẹ̀lú àwọn ìròyìn èyí tí ń bẹ láàárọ̀ tòní o. Tẹ́ ẹ bá gbàgbé, a sọ fún yín pé àwọn ọmọ Nàìjíríà èyí tí ń bẹ ní orílẹ̀-èdè Egypt tí wọ́n ń bẹ ní ẹnu ìloro orílẹ̀-èdè Egypt pẹ̀lú ti Sudan, wọ́n mà ti gbà wọ́n láyè wípé ẹ tètè máa wọlé bọ̀, ó yẹ ẹ wọlé, àti sílẹ̀kùn fún yín, ẹ wọlé ní ìwọlé ayọ̀. Wọ́n pé èyí wáyé lẹ́yìn ìgbà tí aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà Muhammadu Buhari tí bàbá gbé aago rẹ̀ ló bá pè ó, wọ́n pé ó pe aláṣẹ torílẹ̀‐èdè Egypt pé ẹ lò ẹ lò, ẹ jẹ́ káwọn ọmọ Nàìjíríà ẹ jẹ́ kó wọlé, ẹ má má jẹ́ kó bógun lọ níbi tí wọ́n wà ní orílẹ̀‐èdè Sudan. Ǹjẹ́ fẹ́ kó tún padà sórílẹ̀‐èdè Sudan ni? Èyí ló wáyé lẹ́yìn ìgbà tí ọ̀gá àgbà ẹni tí ó ń rí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn ọmọ Nàìjíríà tí ń bẹ lókè òkun, ìyẹn Àbíkẹ́ Dábìrì Èrèwà, màmá sọ̀rọ̀, wọ́n pé inú àwọn dùn pé àwọn ọmọ Nàìjíríà wọ́n mà ti balẹ̀ sílùú Aswan èyí tí ń bẹ lórílẹ̀‐èdè Egypt o, lẹ́yìn ìgbà tó jẹ́ pé wọ́n ti lo ìgbà díẹ̀ lẹ́nu ìlérò orílẹ̀‐èdè Egypt pẹ̀lú ti Sudan lákòókò tí orílẹ̀‐èdè Egypt gbà kọ̀ láti gbà wọ́n láyè kí wọ́n wọlé. Àmọ́ ọpẹ́ púpọ̀ lọ́wọ́ aláṣẹ orílẹ̀‐èdè Nàìjíríà Muhammadu Buhari, bàbá pé aláṣẹ èyí tí ń bẹ lórí orílẹ̀-èdè Egypt wípé ẹ gbà wọ́n láàyè, ẹ jẹ́ kó wọlé síbẹ̀ o, ẹ wò ó, òun fún yín láṣẹ, ẹ ṣáà jẹ́ kó wọlé kó tiẹ̀ sá kúrò lọ́wọ́ ogun tí ń jà rìnrìn náà ní orílẹ̀-èdè Sudan. Ńbẹ̀ bá gbàgbé, ogunlọ́gọ̀ àwọn ọmọ Nàìjíríà tí wọ́n mà tó 637 níye ni wọ́n tẹkọ̀ létí kúrò ní orílẹ̀-èdè tí a mọ̀ sí ti Sudan tó sì ń lọ sí orílẹ̀-èdè Egypt. Àmọ́ láti ìgbà yìí wá, díẹ̀ nínú wọn ni wọ́n sọ pé wọ́n ti forúkọ lẹ̀, kódà lọ rí i pé wọ́n pé ọ̀pọ̀gẹ̀dẹ̀ láti wọ orílẹ̀-èdè Egypt. Àmọ́ aláṣẹ Muhammadu Buhari ti pè ó ní pé gbogbo wọn pátápátá gangan ní kẹ́ kó wọlé o, nǹkan kan ò gbọdọ̀ ṣe ọmọ Nàìjíríà. Ẹ wò ó, wọ́n ti padà wọlé síbẹ̀ o, wọ́n wọlé sí orílẹ̀-èdè Egypt láìsí wàhálà, láìsògùn bẹ́ẹ̀. Orí kan ọmọ Nàìjíríà yọ.
Ó yá, ẹ jẹ́ àtẹ̀wájú láàárọ̀ tòní. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹ̀ ní àná alánà, ó sì bani lọ́kàn jẹ́ o. Wọ́n pèsè rí ọkọ̀ èyí tí ń kúrò ní orílẹ̀-èdè Sudan tí ń kọ́ ọmọ Nàìjíríà lọ síbòmíì, wípé kí wọ́n tètè mórílébòmíì o látàrí wàhálà ogun ìdààmú dúnkokò tí ń wáyé ní orílẹ̀-èdè Sudan. Ogun tí ń tẹ̀wájú níbẹ̀ lọ pé ọkọ̀ kan lára àwọn ọkọ̀ yìí ló ṣàdédé gbaná. Ń báwo gan ní ìṣẹ̀lẹ̀ ti ṣe wáyé ń bẹ̀ o? Wọ́n pé iṣẹ́ rí ọkọ̀ èyí tí kúrò ní ìlú Khartoum tó sì ń lọ sí agbègbè kan tí a mọ̀ sí Port Sudan ló jẹ́ pé ó ṣàdé lànà lẹ́yìn ìgbà tí táyà èyí tí ń bẹ ní ẹsẹ̀ ọkọ̀ yìí ṣàdédé tó di pé ó ṣàdé lànà ń bẹ̀ látàrí ooru èyí tó pọ̀ fún táyà yìí o. Ìròyìn ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé lẹ́nu ọkọ̀ bíi 26 níye èyí tí ó kù ní ìlú Khartoum níbi tí wọ́n ti ń lọ sí agbègbè kan ní orílẹ̀-èdè Saudi Arabia ló jẹ́ wípé ìkan ṣàdé lànà láàrin wọn bẹ̀. Ní déédé aago 12 ni wọ́n pé ọkọ̀ yìí bẹ̀rẹ̀ sí ní lànà o. Ọkọ̀ yìí ni wọ́n fi orúkọ Katsina kìíní ni wọ́n fi sí lára, àmọ́ látàrí ooru èyí tó pọ̀ púpọ̀ ni ó ṣàdé lànà. Ọkọ̀ yìí sì rèé, ó kó ọmọ Nàìjíríà tí wọ́n tó bíi 50 níye nínú rẹ̀. Wọ́n pe ẹni tó jẹ́ ọ̀gá àgbà, Dókítà Hashim Idris Na'Allah, ó fi ìdí rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ní ọkọ̀ yìí lànà, pé àwọn ní àwọn ọkùnrin tó tó bíi 49 níye nínú ọkọ̀ tá à ń sọ yìí, obìnrin kan sì tún wà níbẹ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀ ẹnikẹ́ni ò mà ṣe ń bẹ̀ o, tí pé táyà ọkọ̀ nìkan ló lànà. Inú àwọn dùn láti sọ fún yín wípé lẹ́yìn ọ̀rẹ̀yìn àwọn padà kó 40 nínú àwọn tó ń bẹ nínú ọkọ̀ yìí, àwọn kún káàkiri sínú ọkọ̀ yòókù tó tó bíi 25 níye. Àmọ́ àwọn bíi 10 yòókù àwọn jókòó pẹ̀lú àwọn ikọ̀ RSF ti orílẹ̀-èdè Sudan níbẹ̀ ló ti ń fún wọn ní tíì mú pé ẹgbà tíì, ẹgbà búrẹ́dì, ẹgbà búgan, ẹ má ronú o, ẹ ṣáà fọkàn yín balẹ̀, mímí kan ò lè mì yín níbi tẹ́ wà yìí. Wọ́n kò ṣe rí ní dédé aago 2, aago 2:30 òru ní wàhálà yìí ṣẹlẹ̀ ní àkókò tó orílẹ̀-èdè Sudan o. Àmọ́ síbẹ̀síbẹ̀ àdúpẹ́ pọ́nmọ Nàìjíríà kankan ò mà ṣèṣe, kódà nǹkan kan ò ṣe nìkẹ́ni ń bẹ̀ o. Wọ́n padà, wọ́n ti lọ o, wọ́n tẹ̀síwájú nínú àrìnàjò wọn kúlẹ̀kúlẹ̀, ó sì máa wáyé bóyá bó pẹ́ o. Ó yá, ẹ jẹ́ àtẹ̀wájú ká tètè lọ sí ìpínlẹ̀ Kogi. Wọ́n pèsè rí àwọn màmá ọ̀pàkẹ́ ọ̀làkẹ́ pẹ̀lú àwọn tó láyé tó jọkùnrin, ìyẹn àwọn àjẹ́ funfun pẹ̀lú àwọn oṣó funfun ń bẹ̀. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, wọ́n pé a ìwọ tó jẹ́ ọmọ yìí sípò gómìnà láti inú ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Kogi, Dino Melaye, ìwọ gọ́gọ́ là ń ké sí, ojú ètè láti rẹ̀ kó sì máa gbọ́rọ̀ lẹ́nu àwọ̀ àgbà, àwọn ọ̀pàkẹ́ ọ̀làkẹ́ àti ń pè ẹ́ pé kó tètè má bọ̀ wá jẹ́ wá ní òòtí wa, wá tètè wá bá wa sọ̀rọ̀, kájọ jókòó, kájọ fikùn lukùn, kájọ sọ̀rọ̀. Bí bẹ́ẹ̀ kọ́, ó ṣeé ṣe kó padà fi ìdí rẹmi. Bó bá sì fi ìdí rẹmi, máma wá sọ pé àwa gbọ́dọ̀ la mà fà. Àmọ́ bá wa jọ jókòó, kájọ jókòó sọ̀rọ̀, ó ṣeé ṣe kó padà borí, kó sì wọlé sọ bí elékùrọ́ gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Kogi o. Àwọn tó jẹ́ màmá tìlàyé, àwọn bàbá tó lòde láti ọwọ́ ẹni tó jẹ́ agbẹnusọ wọn, ìyẹn Okwu Oboy, wọ́n sọ̀rọ̀, wọ́n pé ẹ wò ó, àgbáríjọpọ̀ àwọn màmá ọ̀làkẹ́, àwọn bàbá ọ̀pàkẹ́, wọ́n ti ṣe ìpàdé pọ̀, wọ́n pé dandan gbọ̀n ní kí ẹni tó jẹ́ gómìnà, ẹni tó jẹ́ ọmọye sípò gómìnà ní ìpínlẹ̀ Kogi, Dino Melaye láti ẹgbẹ́ òṣèlú PDP, kó má bọ̀, kó wá bá wọn ṣe ìpàdé pọ̀, káwọn jọ jókòó, káwọn bẹ̀rẹ̀ sí ní fikùn lukùn. Wò ó, yàtọ̀ sí ìwọ àti báwọn míì sọ̀rọ̀, wọ́n sì ti bá wa sọ̀rọ̀, ìwọ náà jẹ́ ètè bá bọ̀ ká tè mọ tí wọ́n náà ń fẹ́ o. Ọ̀gá àgbà yìí sọ̀rọ̀ nígbà tó fi ọ̀rọ̀ léde, ó pe ṣẹ́rí àwọn ti bá àwọn tí ó jẹ́ ará ìlú Èbìrà sọ̀rọ̀ àtàwọn Yorùbá tí ń bẹ ní ìpínlẹ̀ Kogi, wọ́n sì sọ ohun táwọn fẹ́ fún wọn. Àwọn nǹkan wọ̀nyí la fẹ́ sọ fún Dino Melaye o. Wò ó, kó lè wọlé sọ bí elékùrọ́, lọ fọkàn balẹ̀. Àmọ́ bó bá kọ̀ láti wá jókòó ṣe ìpàdé pẹ̀lú wa, àwọn ọ̀pàkẹ́, àwọn ọ̀làkẹ́, ó ṣeé ṣe káwa náà fẹsẹ̀ ká fi tiẹ̀ dànù. Ẹ wò ó, ní ìpínlẹ̀ Kogi, àwọn ọ̀làkẹ́, àwọn màmá mi tó láyé, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ké sí Dino Melaye. Dino Melaye, wọ́n ń pè ẹ́ tí lọ jẹ́ wọn ní òwò tiwọn o. Ẹ̀yà ló ní pápápá, ẹ̀jẹ̀ àtẹ̀wájú láàárọ̀ tòní. Ǹjẹ́ tí ẹ mọ̀ wípé àjọ iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè wa Nàìjíríà Tóun ti DSS wọ́n mà ti ránṣẹ́ sí ọ̀gá àgbà alámòjútó fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ti àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà ẹ̀ka ìpínlẹ̀ Àdámáwá tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n pe bàbá Yunusa Ari, ẹ tètè má bọ̀, ọ̀rọ̀ wà fún yín, ẹjọ́ wà fún yín láti jẹ́, kódà àlàyé wà fún yín láti sọ lórí bẹ́ẹ̀ ti ṣe kéde ọ̀gá àgbà aṣòfin Binani gẹ́gẹ́ bí ẹni tó wọlé sọ ọ́ bí elékòó nínú ètò ìdìbò tó wáyé ní ọjọ́ 15 oṣù kẹrin ọdún tá a wà yìí o. Wọ́n pé tètè máa bọ̀ wá ṣàlàyé ohun orí lọ́bẹ̀ tó fi padà wà rọ̀wọ́ nínú ìròyìn tó fi léde látọwọ́ ikọ̀ tí wọ́n gbé kalẹ̀ látọwọ́ ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà Usman Alkali Baba. Níbẹ̀ ló ti pé Yunusa Ari o, ó ti tòfin lójúmọ́lẹ̀, má bọ̀ wá ṣàlàyé ìdí gan pàtó tó fi padà lùfin lórílẹ̀ Nàìjíríà. Àwọn ọlọ́pàá àti àjọ DSS wọ́n sọ̀rọ̀ jáde láti ẹnu ọ̀gá àgbà Garba Umar. Wọ́n pé ọ̀gá àgbà Garba Umar yìí gangan ni yóò jókòó bẹ́ẹ̀ sì ní gbọ́rọ̀ lẹ́nu Yunusa Ari o lórí wípé ìwàkiwà tó wù lákòókò tó ètò ìdìbò lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n pé ẹni tó jẹ́ ọ̀gá àgbà tó ń rí sí fífọ̀rọ̀ léde yẹn agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá lápá orí ọ̀rọ̀ yìí Fúnmi Ẹ̀gbúàjò Àjè ló sọ̀rọ̀. Màmá sọ wípé ẹ wò ó, ọ̀gá àgbà tẹ̀rí yẹn Yunusa Ari, ọ̀rọ̀ pọ̀ tó máa sọ, àlàyé pọ̀ tó máa ṣe. Òun ṣáà ló kéde Aisha Dahiru gẹ́gẹ́ bí ẹni tó wọlé sọ bí elékùrọ́ kó tó di wípé àjọ elétò ìdìbò orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n padà wọ́gìlì pé láyé ń bí kò jọ ọ̀njọ́ lọ́rọ̀ yìí o, láyé èyí ò tẹ̀lé ìlànà òfin lórílẹ̀-èdè wa Nàìjíríà nígbà tí ṣe ń kéde ẹni tó wọlé sọ bí elékùrọ́ o. Àmọ́ síbẹ̀síbẹ̀ wọ́n pé lóòótọ́ wọ́n ti padà yanjú ẹ̀ o, wọ́n ti kéde ẹni tó wà ńbẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí gẹ́gẹ́ bí gómìnà tí yóò tẹ̀síwájú. Àmọ́ síbẹ̀síbẹ̀ Yunusa Ari ò gbọdọ̀ lọ láì jìyà, ó máa wá láti wá sọ tẹnu rẹ̀ ńbẹ̀ ni. Ẹ wò ó, ọlọ́pàá DSS ń wọ́n ti ń pè Yunusa Ari pé bàbá ẹ wá sọ tẹnu yín, ìyókù ń bẹ nínú ìwé ìròyìn Punch èyí tó wà lóde láàárọ̀ tòní. Ó yá, ẹ jẹ́ má bọ̀ ní ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n pe ṣe rí àwọn tó jẹ́ ọmọdé ní ìpínlẹ̀ Ògùn, inú wọn mà ti ń bàjẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ tá wà yìí. Wọ́n pe ṣe rí ọ̀kan lára wọn, Ọlásùnkànmí Ọlákìyè, ló jẹ́ pé ó padà gbé ìkú jẹ lọ́wọ́ ẹbọra lẹ́yìn ìgbà tí ẹnì kejì rẹ̀ tó ń yọ lọ dẹ̀gbẹ́ ṣàdédé sí ní àṣìta ìbọn. Ìbọn yìí bàbá ló bá di oró. Wọ́n pe arákùnrin tí ò ju ọmọ ọdún 35 lọ, òun ní àṣìta àbọ̀nbà lákòókò tí wọ́n gbìyànjú àti lọ́ọ́ rèé da ẹran, láti lọ́ọ́ rèé yìnbọn fún ẹran kan. Wọ́n pe ẹran ìgalà yìí, òun ni àwọn ọdẹ méjèèjì ni wọ́n rìn lùgbó, wọ́n yìnbọn fún lóòótọ́, ẹran ìgalà lulẹ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀ ìbọn tún ba Ọlásùnkànmí Ọlákìyè níbẹ̀ lòun náà ti ṣubú lulẹ̀, ló bá di ó ti jọ́lọ́run nípè o. Wọ́n pe ṣàrí ẹgbẹ́ èyí tí ń rí sí àwọn tó ó jẹ́ ọdẹ ní ìpínlẹ̀ Ògùn àgà ní ìlú Abẹ́òkúta ìyẹn Ẹ̀gbá Hunters Association, níbẹ̀ ló ti ń jẹ́ kó di mímọ̀ wípé ó bà wọ́n lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀ láti kéde wípé Ọlásùnkànmí Ọlákìyè lójú Ọlọ́run nípè lákòókò tó lọ sínú ìgbé gbó láti lọ rèé dẹ̀gbẹ́ níbẹ̀. Ẹni tó jẹ́ adarí lẹ́gbẹ́ yìí, Àlàó Yusuf, ó fọ̀rọ̀ léde pẹ̀lú omijé lójú ní àná ọjọ́ ajé. Ó pé lóòótọ́ ní Ọlákìyè pẹ̀lú ẹnì kejì rẹ̀ lọ sínú igbó láti lọ rèé dẹ̀gbẹ́ níbẹ̀. Níbẹ̀ náà mà ti rí ẹran ìgalà. Wọ́n pé ṣàdé ni wọ́n yìnbọn fún ìgalà lóòótọ́, ẹran ìgalà ṣubú, àmọ́ ìbọn tún ba Ọlákìyè Ọlásùnkànmí, lòun náà bá ṣubú ló bá jẹ́ lọ́rùn nípè. Wọ́n pé ó bà wọ́n lọ́kàn jẹ́ o. Wọ́n pé lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn gbé lọ sí ilé ìwòsàn, àwọn gbìyànjú títí àwọn dùn ún, síbẹ̀síbẹ̀ ó padà jọlọ́run nípè o. Àmọ́ ńgbà tó yá, àwọn tó jẹ́ ẹbí wọ́n padà wá ń sọ̀rọ̀ wípé ẹ̀yin ọlọ́pàá o, ẹ má wulẹ̀ dá yín láàmú, a ò ṣèjọ́, kódà a fẹ́ wàhálà. Tó pé àwọn tí wọ́n jẹ́ àbúrò Ọlákìyè àwọn gan wà lára àwọn ọdẹ tí wọ́n lọ sínú igbó lákòókò tá à ń sọ yìí, wọ́n sì mọ̀ wípé àṣìta ìbọn gangan ni ó jẹ́ o. Ẹ wò ó, àṣẹjọ́ àgbàgbà àṣìta ìbọn ni Olódùmarè ló fún wa, òun ló sì ti gbà á. Ẹ wò ó, àwọn tó jẹ́ ẹgbẹ́ yìí wọ́n pé àwọn ti lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá lẹ́sẹ̀kẹsẹ̀, àwọn ti lọ sí lọ ṣàlàyé fún wọn, àmọ́ síbẹ̀síbẹ̀ ẹbí sọ wípé àwọn ò ṣẹjọ́ o. Ẹ wò ó, Ọlọ́run ni ó fún wa, òun ló sì gbà á. Ó ní ìyẹn sọ láàárọ̀ tòní, wọ́n yìnbọn àṣìta ìbọn ó bá ọ̀kan lára àwọn ọdẹ ní ìpínlẹ̀ Ògùn lákòókò tí wọ́n gbìyànjú láti pa ẹran ìgalà. Ẹ wò ó, ibà gan láàmárìmọ́ lábala mímọ̀ ìkà fún yín lónìsàn láàárọ̀ tòní torí àkókò wa èyí tí ò tiẹ̀ bẹnikẹ́ni ṣẹ̀ṣẹ̀rẹ̀ mọ́ láàárọ̀ yìí. Ẹ jẹ́ máa fi yìí Dágbére fún yín láàárọ̀ yìí, Sọ́ní Sodiq Abiodun, mo ń sọ fún yín pé bẹ́ẹ̀ bá sì ń tẹ̀lé wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ìyẹn lórí YouTube, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí ti Facebook, ìyẹn lórí ti Instagram kọ́ Gbàgede Ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pẹ́ pè wá fún ìpolówó ọjà. Ẹ tẹ̀ ń tẹ̀lé wa àti pẹ̀lú yín, inú wa dùn pọ̀ pọ̀. Bẹ́ẹ̀ sì ní tẹ̀ ṣe ń tẹ̀lé wa fún àgbà àkọ́kọ́, ẹ gbìyànjú ẹ like, ẹ subscribe, ẹ sì share rẹ̀ bákan náà. Ẹ má gbàgbé wípé ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV òun ni ìkànnì tó gbójú owó fún yín láti máa gbá òròyìn lóní yàjóyàjó. Ẹ wo ẹ̀yin àgbààgbà, ń gbọ́dọ̀ yín fèsì lọ́dọ̀ tí ẹ fi ṣọwọ́ sọ́wọ́ ìsàlẹ̀ ń bẹ̀ yẹn, ẹ tẹ̀ ẹ́ sí orí YouTube, Facebook tàbí Instagram wa. Àwọn ìròyìn tó ta ti mú wá fún yín, ta ti kà fún yín, òótọ́ ni, ṣèrọ ni, ẹ fi ṣọwọ́ sọ́wọ́ ìsàlẹ̀ ń bẹ̀. Ohun tẹ bá rò lọ́kàn wípé nǹkan báyìí ṣẹlẹ̀, nǹkan báyìí ṣẹlẹ̀, ọ̀nà owó la lè gbà lórílẹ̀ Nàìjíríà, ẹ fi ṣọwọ́ sọ́wọ́ ìsàlẹ̀ ń bẹ̀. Àárọ̀ tòní, ẹ wo ibà gan lámàrin mọ́. Mo kàn fẹ́ sọ fún yín pé ẹ̀yin òṣìṣẹ́, àsìkò àyájọ́ àná, ẹ̀ àmúwà gbàládùn yín pé iṣẹ́ tẹ́ ń ṣe láti yẹjọ́ ìwá 20 ọdún lẹ ti ń ṣe bọ̀, ẹgbẹ̀rún ọdún lẹ ti ń ṣe bọ̀, àbí ọdún bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ tí yín ni. Olódùmarè á jẹ́ kí gbogbo ẹ̀ á jẹ́ kó sọ̀rọ̀ fún yín. Ẹni pé owó ìwọ́ tẹ́ fi ń ṣiṣẹ́, ẹ máa fi rí owó, ẹ máa fi mú délé. Bẹ́ẹ̀ sì rèé, ẹ ò ní kú sẹ́nu iṣẹ́, ẹ ṣàmì ẹ̀, ẹ gbẹ́tọ̀ ẹ̀mí. Sọ́ní Sodiq Abiodun mú dágbé láàárọ̀ yìí pé títí gbà míì, ẹ̀já tún pàdé, ire o.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.